Yòǹgbàyòǹgbà. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní mèrègèdè. Ẹ ọjọ́ ẹyẹ mi. Ọjọ́ ńlá tí mo ti retí ni, ọjọ́ ńlá tí mo ti gbáradì fún. Mo ti pẹ́ bí pọ̀rẹ́ pé mo fẹ́ yọ̀, kàn wá bá mi yọ̀ lọ́jọ́ ẹyẹ mi. Ọjọ́ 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 ẹyẹ mi má jẹ́ kó dọ̀jọ́ ìbànújẹ́. Ọjọ́ ẹyẹ mi má jẹ́ kó dọ̀jọ́ burúkú. Mo ti ń joyin bàbá má jẹ́ ń jẹ́ kóró mọ́ láyé. Mo ti ń mu dídùn má má jẹ́ mú kíkan láyé mọ́. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní yòǹgbàyòǹgbà. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní.
Ọ̀rẹ́, impossible. Possibility ẹ̀ zero ni. Gbogbo apáta la mọ̀ pé orí ni olóòtú ara. Bórí ṣe wá fẹ́ dìrò ni ò tí yé mi báyìí, kò yé mi.
Ká jẹ́ aṣíwájú. Èyí ò ní pé ká wù ọlọ́gbọ́n o, àyàfi ẹni tí Ọlọ́run bá gbọ́n.
Wàláì.
Irú lọ́gá ti mú ẹja yìí nà, ó fi hàn yí pé ìwọ òmùgọ̀ pátápátá gbáà ni, nítorí ọlọ́gbọ́n nìkan ló lè dórí ẹja mú o.
Festus tí ò mọ nǹkan kan nípa iṣẹ́ yìí, lose insurance company tó pàlà gbé e débi tó dé dúró yìí tí ò fi lose. Ẹnìkan wá dé lánàá ta láìdè á ló lè dojú tó fòjà wá lọ. Irọ́ ló pa.
Òun gan lòfò tó fẹ́ kófò bá iléeṣẹ́ yìí, kí gbogbo ẹni tó ní àgbọ́kànlé níbẹ̀ lè padà sílé lọ́wọ́ òfò lọ́jọ́ tó fò bá bẹ̀ wọ́n wò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tó fẹ́ ṣe nìyẹn. Ah, ah. Ṣé ti experience ní ká sọ ni, àbí ti wípé adébíṣẹ́ kù, àbí ti wìtá ká jùlọ? Omi kò kàwé ni, ordinary national diploma, OND, lọ́wọ́ fi máa bùgà sáwà àtẹ àtẹ láyé wọn máa gbọ́ lọ́rùn òun báwo kò tó bẹ́ẹ̀.
Ẹni tí ó tẹkùn ni àti ẹni tí ó rẹkùn, sójú ẹkùn kọ́ ni wọ́n ti máa dínàdúrà.
Oṣù yìí kan yá máa lọ, ṣùgbọ́n èmi tì já lọ, jẹ́ kí a lọ. Ọ̀ èmi.
Wo n tó bá wọ ẹlẹ́nu ni kò fẹ́ lọ sọ. Nobody is going to stop me on my decision. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ ṣe tó bá wù. After all, ojú ọ̀run tẹ yẹ fò láì fapá kanra wò. Wọ́n bílíkì wọ̀bìà tẹ̀m̀bẹ̀lẹ̀kún tó ń ba ayé jẹ́ nìyẹn. Ìwà ìlara, ojú kòkòrò tẹ́ fẹ́ fi bàálù ìjẹ́ nìyẹn. Ẹnikẹ́ni tó bá dẹ̀ fẹ́ wá ọkọ̀ ìlú Ìsẹ́yìn, Ọlọ́run ò ní fún ṣe.
Good morning, sir.
Gentlemen and ladies, mo fẹ́ fi tó yín létí pé ìpàdé tí ó yẹ kó wáyé láàárọ̀ yìí kò ní lè wáyé mọ́. Ẹ̀yin náà lẹ fànà.
Ẹ bíi ti báwo sà?
Àwọn kan nu yín ní ó mail head office tí wọ́n ń sọ opinion wọn nípa promotion tí ó yẹ kó wáyé àti àwọn nǹkan mìíràn. Èyí ló mú chairman láti rò wípé ó yẹ kí àwọn àtúnṣe kan kó wáyé nínú iléeṣẹ́ yìí, nípa pé kí a gba àwọn akọ́ṣẹ́mọṣẹ́ sí ipò tí ó ṣí sílẹ̀ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lè ṣe mọ̀ pé owó ọpọlọ ni òyìnbó ń san, wọn kì í sanwó agbára, nítorí pé ọgbọ́n ju agbára lọ.
Sir, ìgbà wo ni ká wá fìpàdé sí lórí yẹn, sir?
Ìpàdé bíi ti báwo? Ká gba àwọn tí ó kọ́ṣẹ́ mọṣẹ́ yìí ni kólúkálùkù yín lè máa bá iṣẹ́ ẹ lọ níwọ̀nba bí certificate ẹ̀ ṣe gbé mọ́.
Excuse me, ńgbà wo gan-an nìyẹn máa bẹ̀rẹ̀ sir?
Kì í ṣe ohun tí ó lè pẹ́ lọ títí. Any news?
Well, actually, you see, in 2 weeks' time ni mo máa ṣe graduation master program mi.
Masters?
Bẹ́ẹ̀ni sir.
Ìgbà wo ló padà sí school?
Ó ti pẹ́ díẹ̀ sir. Mo torí irú ọjọ́ ìní náà ni mo ṣe ń dàbí ọgbọ́n díẹ̀díẹ̀ pé mo ṣáà ń ṣe díẹ̀díẹ̀ and
This is wonderful.
Ta ni ó ta ni? Ta ló wà lókùnkùn tó ń ta fàwòrán náà? Ta la rán níṣẹ́ ikú? Ta la rán níṣẹ́ àṣetánì? Ta ni gbẹ̀mígbẹ̀mí ọ̀sán gangan? Ta ni o? Ta ni o?
Travestos! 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 Yeah! Travestos! Yeah! Yeah! Travestos! Yeah! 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 Travestos! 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 Ah! Ẹ jẹ́ sọ lè bá ń gbé wọn. Ẹ jẹ́ bá ń gbé wọn. Ah! Travestos!
Ta ni ó ta ni? Ta ló wà lókùnkùn tó ń ta fàwòrán náà? Ta la rán níṣẹ́ ikú? Ta la rán níṣẹ́ àṣetánì?
Ẹ jókòó, ẹ jókòó. Ẹ nílò jẹ́ mímọ̀, mi ò rò pé mo mọ ojú yìí rárá o.
Orúkọ tèmi ní Dáǹsì, ẹnì kejì mi ní
Corporal Ṣaolu.
Hey, I see. Ọlọ́pàá ní.
Exactly.
Ok, kí lẹ fẹ́ kí n ṣe fún yín o?
Ẹ jọ, ṣé ẹ mọ̀ Mr. Festus Aribisala?
Ah ah, Festus lẹ́nu pé ṣé mo mọ̀. Arìbísálà tí mo mọ̀ bígbà tí èèyàn mọ owó. Mo mọ̀ nígbà tó mọ̀ ẹ̀kúlẹ̀ ọwọ́ mi ni. Àjọ ń jẹ àjọ mu ọ́fíìsì kan lájọ wa. Èèyàn mi nì.
Ṣùgbọ́n ọmọ Arìbísá ló wà Arìbísá sí nígbà tí ikú dé.
Yé! Kí ló pa?
Wọ́n dẹ́mi ẹ̀ légbodò ní wòye àná.
Ah! Gbèsè!
Ìdí ni tẹ́ bá bá dé station wa fún àwọn àlàyé kọ̀ọ̀kan.
Ah, mo dáràn, mo dáràn. Tí mo sáré.
Ayé, ẹ má pa mí o, mi ò mọ kankan pa ẹ.
Kò sẹ́ni tí ó máa pa ẹ́. Sórí ìyà tí òun jẹ ní àtijọ́ yẹn, òun náà ni ó máa jẹ yó bí oúnjẹ. Torí mo mọ̀ pé tí o bá jẹ yó dáadáa, o tọrọ tí a fẹ́ gbọ́ yẹn, wàá sọ jáde.
Yé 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 yé, ikú dé, ọdún àgọ́yà, èmi ni, èmi ni.
Mo mọ̀, mo mọ̀ pé wọ́n lọ̀gá ẹ̀, mo mọ̀.
Yé, ọ̀gá ìlú kọ́kọ́, èmi mọ̀ pa. Yé, èmi èmi ni, èmi ni.
Ìwọ ló pa
Bẹ́ẹ̀ni, èmi ni.
Ah! Ló pa. Orí kí ni?
Abíọ́dún, ìwọ gba odidi ẹ̀mí kan nígbà tó lè dáàbò ẹ̀mí. Dúnà, kí ni nǹkan tó tiẹ̀ gbà lérò kó o tó dojú ìbọn kọ aláìṣẹ̀?
Èmi gan kọ́ ni mo yìnbọn fún ẹni tí mo rán ni.
Ò rán yàn láti lọ pa Festus fún kí ni? Ta lẹni tó rán?
Festus ló fẹ́ rẹ́ wa jẹ ni mo ṣe kọ́kọ́ dọ́gbọ́n kémi náà kí n kọ́ rẹ pa.
Ìwọ àti talẹ́ni tó fẹ́ rẹ́ jẹ?
Èmi àti Dàpọ̀ ni.
Ara o, èmi sì mẹ́, ah, mi sì mẹ́, mi sì mẹ́ o.
Ìyẹn ni pé ìwọ àti Dàpọ̀ ni Festus fẹ́ rẹ́ jẹ, lẹ ṣe wá gbìmọ̀ pọ̀ tẹ́ ẹ rán ẹni ẹlẹ́ni lọ sí àjò àrèmábọ̀.
Ah, ọ̀gá, èmi àti ẹ̀kọ́ mi mọ́wọ́ mi mẹsẹ̀, kò sọ mi níbi àbòsí, mi mọ kọ́kọ́ mẹ́jọ ó, mi mọ́.
Èmi nìkan ni lóòótọ́.
Ìwọ nìkan ló rán èèyàn pé kí wọ́n lọ pa Festus. Ta lẹni tó rán gan?
Target ni.
Yẹmi, Yẹmi, ah ah, ǹjẹ́ òun ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ó fẹ́ fi ìrònú ṣera ẹ léṣe ni? Àbí o mọ̀ pé tí bàbá bá kú, bàbá náà ló máa ń kú? Gbogbo ìrònú yóò lè jí dáadé o.
Bọ́dà Festus, ikú ni ò jẹ́ ń gbọ́njú mọ́ ọmọ mi. Daddy tuntun ṣe bí ìyá fún mi, òun ni ikú tún mú lọ lójijì.
Ikú ò kì í sọ fún ẹnikẹ́ni kó tó pa ni. Àsìkò daddy ló tó yẹn o, àdẹ̀rọ̀gbọ́n dá sí.
Ẹ̀sìn ẹ̀yin tí kàwé títí ń tán, ẹ tún bá ṣe yín lọ. Ṣé ikú yóò tún wá pa ẹ̀mí lápá sáyé báyìí? Báwo mo ṣe fẹ́ ṣe? Ah.
Ẹni tó bá kú la máa ń pa ìwé ẹ̀ dé. Ẹni tó kù ó lè kú bí òjò lẹ́yìn wá ọ̀la o, tójú ẹni ẹ̀ máa wá rọ̀ tí gbogbo ayé máa rí. Láìpẹ́ tí àti kàwé ẹ̀ ni, má fòyà. Èmi mọ̀ pé tí igi bá dìwé, èkìtì á kà.
Báwo lẹ ṣe wá fẹ́ ṣe pẹ̀lú òǹbọ̀ owó tẹ̀ ń gbà níbi iṣẹ́? Tó dẹ̀ jẹ́ pé iná lẹ tún máa sanwó sukùl àwọn ọmọ yín tó wà ń Ghana.
Ọlá Ọlọ́run ní dígì ń jẹ, èló ni wọ́n ń gbà nínú ìjọ? Gbogbo ipá ni máa sà láti lè rí wípé o kàwé ẹ̀ débi tó bá fẹ́ kà dé. Ìrònú lẹ̀ o.
Elédùà jọ̀wọ́ o, mo bẹ̀bẹ̀, dákun gbóhùn mi bàbá o. Elédùà jọ̀wọ́ o, mo bẹ̀bẹ̀, dákun gbóhùn mi bàbá o.
Ọmọ bàbá olówó oníṣẹ́ kó lábọ̀ àlápàrọ̀gùn, ṣé onídìrọ̀lẹ́ o? Kálábùrẹ́dà tó mọ̀ pẹ́rù ló ń gbé lórí.
Yẹmi, ṣé o mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́run ò lè mú?
ṣé kò ní
Kí gbogbo tafàtafà tó ń tafà sókè kó yí dó borí jù bẹ́ẹ̀ lọ. Ọba tí kì í sáré lé ní kó tó mú ni á mú oníṣẹ́ ibi. For your information, target has been targeted by my boys.
Ẹ irọ́ ni o.
In fact, tó fẹ́ na pápá bora, ṣùgbọ́n òun lọ́wọ́ tẹ̀, àwọn yòókù ẹ̀ wọ́n ti júwà ẹ̀horo. Tó bá jẹ́ wípé òkú méjì wọ́n bá máa ń ríra wọn lọ́rùn, òun àti Festus wọ́n á ti fojú kanra wọn báyìí.
Ah my God, títóbi rẹ Ọlọ́run, títóbi rẹ Ọlọ́run. Ẹ wo, ẹ jọ̀ọ́, níbo ni òkú ẹ wá wà báyìí?
Ó wà ní mọ́ṣúárì.
Ṣé mo lè fi ojú rí? Mo fẹ́ fi ojú méjì báyìí, mo fẹ́ fi rí.
Ah, no problem. Màá fún ẹ ní ọ́fíìsà kan tó máa lead ẹ lọ sí hospital níbi tá a gbé òkú ẹ̀ sí.
Níran, ó jẹ́ stop àti máa fi ọlá jiyọ̀. Rántí wípé ọlá máa ń ṣí lọ bí aṣọ. Ìwọ pẹ̀lú ìnákúnà àti àmupara, kí ni problem ẹ̀ ná? Dúró ná, òbí wo ni inú ẹ̀ máa dùn sí ọmọ tí wọ́n fowó tọ́ tí ó hàn lára ẹ̀? You are not getting younger anymore. Tí wọn náà bá bẹ̀rẹ̀ sí bímọ, wàá mọ bó ṣe ń rí lára.
Wọn fẹ́ rí mi náà. Káná fẹ́ rí mi sì ni màá ṣe máa lọ bá
Báwo ni wọ́n ṣe fẹ́ rí ẹ? Tell me, báwo ni wọ́n ṣe máa fẹ́ rí ẹ? Ẹ́ ta ni irú ẹ̀ máa ṣe tó máa gbà á? Ṣàṣọ ara ẹ kí òbí má bì sí ẹ lórí.
Kí là ń sọ, kí ló ń sọ? Èwo tún lọ rí ibi náà tó wà lẹ́yìn.
Ṣé wo mọ̀ pé èébí òbí èpè ló ń jẹ́ bẹ́ẹ̀? Dúndá díẹ̀ ẹnu o kí wọ́n lè yọ́nú sí ẹ.
Ọ̀rẹ́ mi, full house ní ṣá. Ọkọ àwọn girl.
Ìyáálé wa, ṣé ti tọ́jú ọkọ wa?
Ṣé òun jalè jù? Ó ti tọ́jú ara ẹ̀ jàre.
Bí mi ṣe ń bọ̀ lọ́nà lára tí ń rò fún mi pé ilé ti kún. Níwọ̀n àwẹ̀ mọ́, òbí ṣẹ̀sán ṣé kò sí ojú ẹ̀ yóò wà pa rárá. Ṣọ́ọ̀rẹ́ wa ti bọ́dà pa ni.
Ọ̀rọ̀ bọ́dà kan ní nǹkan tó wà lẹ́yìn jẹ́.
Èmi mọ̀ pé kò sọ́nà tán lè gbà ọkùn tọ̀nà wọ́n tẹ̀ ti sẹ̀mí ó yà mórílédè yòókù.
Ó fọ́ nìkan.
Mọ́mọ́ sọ níran lẹ́nu owó ń gbogbo yẹn.
No, kò bá gba UK wọlé jì.
And girls, ẹ kí wọ́n máa lọ jẹ̀rẹ̀.
Àwa là ń lé ẹnìyẹn o.
Ní o. Ìyàwó, ẹ má pẹ́ padà, gist wà fún mi.
Abẹ́ ọ̀rọ̀ máa yọ̀ tó ń dojú. Àríkẹ́ríkẹ́ ọmọ bàbá olówó. Oníṣẹ́ kó lábọ̀ àlápàrọ̀gùn. Ṣé onídìrọ̀lẹ́ o? Kálábùrẹ́dà tó mọ̀ pẹ́rù ló ń gbé lórí. Ṣé kò ní dìrọ̀lẹ́
Listen, sir. Tó bá lò ní gbọ́, èmi náà ní gbà. Ọ̀gá méjì ò lè gbé náà kankan náà mà. No, kò possible. Kò possible.
Daddy, ẹ try to understand me. Ẹ understand me.
Kí ni mo fẹ́ understand? Ah, kí ló fẹ́ kí n understand? Àwọn àbúrò ẹ tó ń gbé l'Amẹ́ríkà pẹ̀lú mi, wọn ò yàyàkuyà. Why tí wọ́n decide láti yàpò kí? A ní kò ká lọ sí Amẹ́ríkà, ó ní ẹ òkè òkun, òkè ìyá ni. Meanwhile, fún irú àwa, òkè òkun òkè ọrọ̀ ni. What is your problem? Kí elégédé ẹ tó tanná ojú rogodo ká oko, èmi kìíní màá ti kàn dànù.
Daddy, ẹ threaten me.
Call it anything.
Ẹ threaten me.
Call it anything.
Ẹ threaten me ni àbí?
Dákẹ́.
Call it anything.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Bàbá ẹ̀ lọ pariwo mọ́ bá. Níran, ọmọ pé ike ń bẹ lẹ́yìn òkú bó tí ò bímọ. Lọ́jọ́ kí wọ́n máa pè ń ké owó ni. Bí kí ọ̀hún ọ̀bá sí lẹ́yìn rẹ̀ máa láwèé lásán ní ọ̀dà. Ó fẹ́ kí wọ́n máa nà ká sí ọ lójú pópó pé ìkànnù ọmọ òbí sẹ̀sán tí wọn ọ̀tọ́ ní lọ yìí. Ó sì dórí ẹ̀ ó pé.
Ẹ filẹ̀, mo mọ ohun tó lè ṣe. At worst, boy, wàá rán hired assassin sí mi torí ogun tó fẹ́ jẹ àbí? Go ahead. Kí eṣinṣin ẹ tó bà, èmi kìíní ìwà wọn.
Take that from me. Ṣé tún gbọ́n wọn again? Ṣé ẹ̀ ń gbọ́n kan tó ń sọ ń sìn àbí?
Ilé tẹ fi àìmọye ọdún kọ́ lẹ fẹ́ wọlé ọkọ̀ ṣọ àbí? Ẹ wo, ẹ wo pé kò ní sí òun kọ́ fún yín padà, ẹ wo.
Níran, kí láǹfààní ilé tá a kọ́ tí ò jẹ́ á ní sinmi? Ara rin, ara sìmẹ́ǹtì, síbẹ̀síbẹ̀ ilé ọ̀hún sọ̀kò. Kí láǹfààní ẹ̀? Kó owó tó bá máa wó dànù máa.
Wọ́n níran ọ wà bí kan sí ẹ lọ́nà, ó fún mi ní ààyè díẹ̀. Kì í ṣe ìwọ ọmọ bá wí.
He stubborn. Stubborn.
Lọ́rùn kọ̀ọ̀lì ayùn wòmí wà jókòó, ọ̀rọ̀ wà, èmi rẹ jọ ní ọ̀rọ̀, jókòó báyìí.
Abẹ́ ọ̀rọ̀ mayọ̀ tó ń jojú. Àríkẹ́ríkẹ́ ọmọ bàbá olówó. Oníṣẹ́ kò lábọ̀ àlápá hàngún. Ṣé onídìrọ̀lẹ́ o? Kálábùrẹ́dà tó mọ̀ pẹ́rù ló ń gbé lórí. Ṣé kò ní ìdìrọ̀lẹ́ pátá?
Lórí burúkú òbọ̀dé ta ní kó romi méjì, omi kan lọ rà. Kan táàpù dẹ̀ yàn sí ni mi rẹ̀ ń táàpù báyìí sí. Ah, báwo ni?
Kò sí nǹkan kan bí i.
Yàrá mo lọ́ ọ̀rá mi ni.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ jù. Níwọ̀n, gàrí tó mú yìí, ṣé àrà ló fi ń dà nìyẹn àbí kò sí nǹkan tó máa jẹ?
Dúnní, ìbéèrè ńlá ló bí mi torí nǹkan tí ń tough ju bí mo ṣe rò lọ. Mo lọ sí ọ́fíìsì láti tí mo ti máa ń gbowó. Accountant máa ń gbowó lọ́wọ́ láti máa sọ fún mi pé brass penny, kọ́bọ̀ tó yọ láti ní kó má fún mi. In fact, ó lé mi bí ajá ni. Lé mi. Ẹni tó jiná lè jiná nù.
Ṣé wo mọ̀ wípé ẹni tó bá lè dání mọ́lẹ̀, ó lè dání pa?
Mo ti gbà á sìn.
O ò tí gbà, o ṣẹ̀ṣẹ̀ ń gbàbọ̀ ni.
Àti ebi kan pa mí, mo sọ pé kí ni mo lè rí jẹ. Mo lè rí gàrí kékeré kan ní lè máa ní tí ẹ̀sìn kan sáré mú yẹn náà, mo fi wà okay.
Níwọ̀n, ó kì í gbọ́ràn. Ó kì í dúró náà. Ìjọ́ wo ló fẹ́ ṣe lé ìdá báyìí?
Sórí kò tí ẹ yé mi mọ́ báyìí o. 'Cause àwọn àbúrò mi pátápátá gbogbo wọn ni mò ń pè. Kí n bá wọn sọ̀rọ̀ bí àwọn ti rí change kan fún mi, wọn ò gbé call mi. Mo dẹ̀ mọ̀ pé daddy ló máa sọ pé kó má bá mi sọ̀rọ̀ at all. Bàbá òdekẹ́ ni ò sí nílé. Àdúrà tí mo ṣáà ń gbà ni pé kọ́ ti dé ibi tó travel lọ. Bóyá tí mo kọ́ máa tún lọ bẹ̀ wọ́n, tí mo tún rí àwọn èèyàn kan bá mi bẹ̀ wọ́n, bóyá wọ́n á gbọ́, wọ́n á dáríjì mi. Because situation yìí mi ò like it, serious, mi ò like it.
Ṣé ìwọ náà ti wá rí i pé rìkíṣí ti pín báyìí? Nǹkan tó bá mú òyìnbó tó ń wo date, ṣé kò yẹ kí ìwọ náà mọ ọjọ́ orí ẹ̀? Ẹ níran. And I keep telling you this thing all the time. Anyway, tó bá yẹ pé ibi tí ó wù ẹ́ láti wà náà ni. No wàhálà. Tèmi náà bá ti ní little change máa fún ẹ, bóyá ká fi pep bí náà up.
Afa John.
Mu gàrí yẹn tán náà kó tó jẹ ilé, torí o lè máa waste oúnjẹ.
No, má ṣe.
Sweetheart, mu gàrí yẹn tán. Fi mí sílẹ̀.
Má ṣe, má ṣe.
Ọ̀rẹ́, báwo ni? Ìyá mi. Ó mà yẹ. Kí ló dé? Ọkọ wa ń kọ́, ṣàlàáfíà ló wà?
Ó wà o. Òun kò jẹ́ pé kò gẹ̀ẹ́ta rẹ̀.
Ṣé nítorí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà? Kó má má fi ronú ṣe rẹ̀ léṣe. Ọkùnrin máa ní.
Ṣé bí nǹkan tí mò ń bá sọ nìyẹn? Tí èèyàn bá ti fa ìjọ̀gbọ̀n tán, kọ̀rọ̀jọ̀gbọ́n ló máa ń dá sílẹ̀.
Ìwọ náà try àti bá sọ̀rọ̀. I mean, ẹ̀yin méjèèjì lẹ sún mọ́ra yín jù, ẹ jọ jókòó, ẹ jọ sọ̀rọ̀.
Wo ọ̀rẹ́ mi, Kò yọwọ́ náà sílẹ̀, ìwọ náà lè bá mi bá sọ̀rọ̀. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà. Nǹkan tó bá ti dé bá ojú báyìí, ó dé bá imú. Èyí tó bá dẹ̀ ti dé bá imú, ó dé bẹ́ẹ̀ nù. Kí la jọ́ rẹ̀ fún? Please help me talk to him.
Mo ti gbọ́, máa try, máa bá sọ̀rọ̀. Tí òjò bá pa ìkan ọ̀rẹ́, gbogbo àná ló pa. Máa bá sọ̀rọ̀.
Kòkòrò jóbijóbi, àkùkọ baálé wa tí ìjà àgbàdo. Owó ni èjẹ ni bí àṣà àwọn ògbónà.
Ẹ mọ́ mi, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́ mọ ibi tẹ́ ti mú.
Ẹ èmi mọ bí mo ti ń mówó o. Àdúrà tó máa bí mi gbà ní wípé ibi tí mo ti ń mú báyìí kórísun ẹ̀ kó má gbẹ. Ṣé o ti gbọ́? Gbà tó ló fẹ́ lélẹ̀.
Òkun àtọ̀sà wọn kì í ráhùn omi gbígbẹ. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹlẹ́dàá mi máa jẹ́ kẹ́ máa rówó.
Àmín, àmín o, àmín. Àmọ́ àtowó àtóúnjẹ tó ń gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó pọ̀ o.
Ó pọ̀. Ẹ mọ̀ pé exam wa ti fẹ́ wọlé dé, so mo need àti ra àwọn ìwé kan náà. Ìyẹn ló fa owó ìdòjì tí mò ń gbà lọ́wọ́ yín.
Ó rẹnu ẹ̀. Owó òdòjì bí ipò ti dáyé nígbà tí Gowon tó ń sanwó òdòjì fáwọn òṣìṣẹ́.
Èmi ò sí láyé gbà yẹn o, àmọ́ èmi ṣáà ti gbowó ìdòjì tèmi lọ́wọ́ yín.
Wo sórí sẹ́, mo gbọ́ ti ẹ̀kúnwó. Oúnjẹ tó ń kó lọ léèwé yìí ó pọ̀ sẹ́, ṣó ó gbaṣẹ́ olópò ni?
Ẹ mọ̀ pé tí ebi bá wọnú, ọ̀rọ̀ mi ò kí ń wọ̀. Tí ebi bá dẹ̀ ti pa mí jù, kò ní jẹ́ kí ìwé kíkà wọ ọpọlọ mi.
Kò burú, mo ti gbọ́. Àmọ́ o, ọkọ mi, ṣé ò ń gbọ́ nǹkan tí mò ń sọ? Gbogbo oúnjẹ tó bá fẹ́ kó, mo yọ̀ǹda fún ẹ kó o kó. Mo fẹ́ kó o ṣe àṣeyè àti àṣeyege nílé ìwé yẹn.
Màá paasi.
Páàsì Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ṣáà rọra rọra. Ish.
Wọ́n fi ṣé kí n gbé ráìsì tó wà nínú kinní yẹn lọ ẹjọ́ náà.
Dá sí méjì.
Káàbọ̀.
Sweet. Kí ló ṣe é, kí ló dé?
Ọmọ jèrè. Ẹ́ ṣé bí ló máa tán gbogbo ìṣòro tó wà nílẹ̀ yìí? Àbóúnjẹ ló fẹ́ tán gbogbo ìṣòro tó wà nílẹ̀ yìí?
Fọ́ọ̀nì, ṣé wo ò gbọ́ nǹkan tí wọ́n sọ ni? Wọ́n ní tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ṣé wo mọ̀ pé 90% problem tó wà nílé ayé, ebi ló ń fà á, oúnjẹ dẹ̀ máa ń solve ẹ̀.
Ṣé oúnjẹ la fẹ́ sanwó ilé tàwa ń bí? Àbójútó wa pé ó ti due ni?
Ríran Ọlọ́run máa ń fọ́ ni. Dúró, ṣé bí nítorí pé wọ́n jẹun yóò lè ṣe rántí pé ò tí ì sanwó ilé? Imagine ká má ì tí ì jẹun kankan, ibo la ti fẹ́ rántí pé àti sanwó ilé? Ṣé ebi máa ń wọnú kọ́rọ̀ mi wọ̀ ni? Mo dẹ̀ rántí ní 1976, wọ́n nígbà yẹn ni Nigerians ti jẹun yó, tó tún jẹ àjẹṣẹ́kù last. Àti gbà yẹn kò sóúnjẹ, kò sówó. Sórí gbogbo frustration tó wà ń gbòòrò, torí kò sóúnjẹ ni, kò dẹ̀ tún sówó tó máa fi rà á.
Ọ̀dà, kò sí wàhálà. Tó ń lé bá lé wa jáde pé a lè sanwó ilé mọ́, aṣojú èmi àti ẹ̀gbọ́n rẹ̀.
Onílé ò lè gbà lé wọn dẹ̀ lé lé ẹ kúrò nílé. Anyway, guess what? Guess now.
Wọ́n máa dààmú lọ́pọ̀lọpọ̀ lórí jẹ́, what is it?
Mo ti bẹ́ẹ̀ mú owó ilé wa.
Omi ni.
Yeah. Ẹgbà. Ẹgbà.
Ṣe.
I love you.
Ah, ilé náà ṣe díẹ̀ mẹ́. Ṣe.
Ṣùgbọ́n ọkọ mi, mo lè fẹ́ gbà ẹ́ ní ìmọ̀ràn kékeré kan.
Kí ni?
Èmi fi pé o ṣe wá nǹkan kékeré kan kó máa ṣe tí gbogbo nǹkan máa fi bọ́ sípò.
Èmi náà ń gbìyànjú àti get iṣẹ́ ẹ̀, but mi tí rí tí mo lè ṣe ni.
Kò mi try. Tó bá try wàá rí.
Okay.
Promise. Ṣé kí n sáré bẹ́ẹ̀ dín ọ̀gẹ̀dẹ̀ àtẹ̀yìn? Kó sáré jẹ yẹn kí n tó ṣe bẹ́ẹ̀ tán bọ̀. Dòdò 10 ni màá bẹ́ẹ̀ dín.
Kí ló dé? Lọ́lọ́ bọ́ mi tà ní òde nìyẹn ṣe.
Ṣé wọ́n ti káwọn kíní yẹn kúrò nínú freezer bí?
Yeah.
Okay.
Ojú ló wà nínú yàrá.
Ẹ nínú yàrá ni mo wà, àbí ibo ni mo fẹ́ lọ?
Kí ló dé tójú ẹ rí báyìí? Mi ì láì bójú ẹ ṣe rí.
Kò sí ní ìwọ, I'm just working on.
Ń gbọ́, kí ló fẹ́ fowó ṣe?
Títún, ta ló sọ fún ẹ pé mo nílò owó?
Láìdé ló sọ fún mi. Mo jẹ́ lówó kan tẹ́lẹ̀. Ó wá bá mi pé kí n san owó òun fóun pé òun fẹ́ fún ẹ lówó kan. Kí ló fẹ́ fowó ṣe?
Lóòótọ́ ni, àmọ́ èmi gangan kọ́ ni mo fẹ́ lówó náà. Níran ni mo fẹ́ kó fún, ó fẹ́ fi ṣe àwọn kọ̀ọ̀kan ni. Má bínú.
Dùnní, mo believe pé mi àti ẹ̀ la jọ close. Kí ni reason tó fi lè sọ fún mi pé o ní ìdí nǹkan kan?
Ọ̀rẹ́ mi, má bínú. Ibi tí ọ̀kánjúà mi sọ sí, ibẹ̀ ni mo ti náwó ká. Má bínú.
Okay, so ọ̀kánjúà ẹ ò dọ́dọ̀ tèmi, àbí?
No, I just don't wanna stress you. I'm sorry.
Anyways, kó má dàbẹ́ ni pé ó máa bẹ́ẹ̀ lójijì mi ò bá kówó yẹn lọ fún fúnra mi, but it's okay. Gbà ló kó fún.
O ṣe, àti wípé ojúṣe ẹ ló ń ṣe, so tó bá kó fún, there's no biggie. Thank you.
Tètè máa lọ sọ́dọ̀ ẹ̀ kílẹ̀ tó.
Mo máa lọ sí mi ní pẹ́ dé.
Take care.
Elédùà jọ̀wọ́ o, mo bẹ̀bẹ̀, dákun gbóhùn mi bàbá o. Elédùà jọ̀wọ́ o, mo bẹ̀bẹ̀, dákun gbóhùn mi bàbá o. Ọjọ́ ẹyẹ mi, ọjọ́ ẹyẹ mi, ọjọ́ ẹyẹ mi, ọjọ́ ẹyẹ mi, ọjọ́ ẹyẹ mi má jẹ́ kó dọ̀jọ́ ìbànújẹ́. Ọjọ́ ẹyẹ mi má jẹ́ kó dọ̀jọ́ burúkú. Mo ti ń joyin bàbá má jẹ́ ń jẹ́ kóró mọ́ láyé. Mo ti ń mu dídùn má má jẹ́ mu kíkan láyé mọ́. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní yùngbàyùngbà. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní mèrègèdè. Ẹ ọjọ́ ẹyẹ mi. Ọjọ́ ńlá tí mo ti retí ni, ọjọ́ ńlá tí mo ti gbáradì fún. Mo ti fẹ́ bí pọ̀rẹ́ pé mo fẹ́ yọ̀, kan wá bá mi yọ̀ lọ́jọ́ ẹyẹ mi. Ọjọ́ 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 ẹyẹ mi má jẹ́ kó dọ̀jọ́ ìbànújẹ́. Ọjọ́ ẹyẹ mi má jẹ́ kó dọ̀jọ́ burúkú. Mo ti ń joyin bàbá má jẹ́ ń jẹ́ kóró mọ́ láyé. Mo ti ń mu dídùn má má jẹ́ mu kíkan láyé mọ́. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní yùngbàyùngbà. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní mèrègèdè. Ẹ ọjọ́ ẹyẹ mi.
Ó dùn mí kò sí bẹ́ẹ̀ nígbà tí pásítọ̀ tó ń tẹnubọ àdúrà báyìí. Ah, àló dùn mí sẹ́ bó sì bẹ́ẹ̀. Ṣóòrí nígbà tí pásítọ̀ yẹn bẹ̀rẹ̀ báyìí ló ń kígbe lemọ́lemọ́ ní ààwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àdúrà lọ́sàn-án àti lóru. Ah, ìgbọràn sàn jẹ̀bọ̀ ríru.
Ah, Ọlọ́run mà ní jẹ́ kí nǹkan kan burúkú ṣẹlẹ̀ sí mi.
Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí ẹ lágbára Ọlọ́run. Tó bá ṣáà ti tẹ̀lé nǹkan tí pásítọ̀ yẹn sọ. Ṣó sì gbọ́, Ọlọ́run ọba tó ń kó ahọ́n yọ láàrin ọ̀gàn yín kò ní jẹ́ kí láburú ṣẹlẹ̀ sí ẹ.
Àmín, àmín. Ẹ̀bọ̀n mú mi ṣe.
Bó ti kọ́kọ́ kọ́ dùn ní. Ṣáà tẹ̀lé nǹkan tí pásítọ̀ yẹn sọ. Èṣù wà lágbára mà ní, kò mà nígbàlà. Ọlọ́run ò ní jẹ́ kí láburú kó ṣẹlẹ̀ sí ẹ.
Ìjọ́ wa ni kí n bẹ̀rẹ̀ báyìí?
Ah, ṣé bó sọ pé ò tí ì jẹ nǹkan kan láàárọ̀ yìí?
Mi tí ì jẹ nǹkan kan.
Iṣẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Tètè bẹ̀rẹ̀ báyìí náà, àìdúró níṣẹ́. Tó bá dẹ̀ ti ń gbà wá, máa fọkàn ẹ dàníyàn wípé Ọlọ́run, orí mi má burú o, ẹlẹ́dàá mi má gbàbọ̀dẹ̀. Ṣé o ti gbọ́? Wàá máa sọ pé ibi kó fún ẹ dá. Ọlọ́run tí ń pa ibi dà tó ń sọ ibi dire, kó pa ibi dà kó sọ ibi dire, wàá máa fọkàn ẹ sọ. Ó ní ronú oúnjẹ o.
Yes, ma'am.
Bóyá kí n tiẹ̀ gbélé ìkúrò lẹ́gbọ̀n pàápàá. Wàá máa sọ, wàá máa sọ, wàá máa dàníyàn.
Hello. Hi. I just dey. How is my friend place here? I'll call you later. Yeah. Okay.
Uncle, daddy jẹ́ kí n máa yé mi pé báyìí ṣe wà yóò lójára wọn ni. Kò sí kọ̀rọ̀ kan lókè ọ̀run àbí nǹkan tó máa yé mi nìyẹn o. Wọ́n ṣeré pa àwọn máa pa mí. Wọ́n dẹ̀ múṣẹ́. Wọ́n ṣe kúṣẹ́ mi láti Amẹ́ríkà tó wà lọ́hùn. Kán wá pa mí bí èmi. Wọ́n jẹ́ kó máa yé mi yẹn pé kò síbi tí afẹ́ kó lè fẹ́ dé. Àmọ́ káwọn má gbàgbé wípé what goes round comes round. Èmi mo sọ bẹ́ẹ̀.
Níran ọlámi níran, kí ló dé kó dákẹ́ ẹnu ẹ̀ sinmi jágbajàgba tó ń sọ? Dákun, kí ló bí Sẹ̀san fẹ́ fi kú ọmọ ẹ̀ sí nígbà táwọn òbí tiẹ̀ ọ̀pá? Ṣé ìdùnnú tiẹ̀ wá ni kó fojú sunkún tiẹ̀ náà ni?
Tí n bá kú kò lè dùn wọ́n, kò lè pa wọ́n lẹ́kùn. Kó tó fẹ́ nìyẹn. Owó tó fẹ́ dá mi òun náà ti dá mi yẹn. Ṣé èmi wọ́n wá èmi náà wọ́n ṣe sukú èmi nígbà wọ́n ṣe kú sí mi káwọn kan máa fìbọn lé mi kiri èmi. Ọlọ́run yọ wọn pé mo ti kú òsùkú káyọ̀ àti mo ṣe wá sùkú ilé ìṣẹ̀lẹ̀ ni òkú á sùn, àwọn bọ́ọ̀sì máa wọlé, máa pa ọgbà bí wọn pátápátá, máa pa ọmọ tó bá bímọ lẹ̀, máa rún ẹbí wọn pátápátá. Èmi ni mo sọ bẹ́ẹ̀. But wọ́n save cause àti kú òun school, so wọ́n jẹ, but wọ́n tún wá jẹ lọ kó máa yá àwọn náà pé òbí tó bá ṣe irú ẹ̀fọ́ mọ́ ẹ̀, ó máa ti kàbáwọn gbẹ̀yìngbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni.
Ìsinmi rádaràda dúró, sóògùn owó ló fẹ́ fi ọ́ sí ni àbó oògùn òkìkí ló kù tí ọmọ wọ́ ọmọ rẹ̀ káàkiri? Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Sórí níjọ́ tí mo bá ìwọ àti bàbá rẹ̀, tí mo bá yín lórí awuyewuye kan níjọ́ ọmọ wálé yín jọ́ náà lọ́hùn, ó rí i pé mo sọ fún ọmọ ní kò sí gáfárà fún wa èmi rẹ̀ lọ́rọ̀ ọ̀rántí. Wo níran ọ wà bí kan sí i lọ́nà ó fún mi ní ààyè.
Hello. Hi. How is my friend place here? I'll call you later. Yeah. Okay. Uncle, daddy jẹ́ kí n máa yé mi pé báyìí ṣe wà yóò lójára wọn ni.
Kò sí kọ̀rọ̀ kan lókè ọ̀run àbí nǹkan tó máa yé mi nìyẹn o. Wọ́n ṣeré pa àwọn máa pa mí. Wọ́n dẹ̀ múṣẹ́. Wọ́n ṣe kúṣẹ́ mi láti Amẹ́ríkà tó wà lọ́hùn kan wá pa mí bí èmi. Wọ́n jẹ́ kó máa yé mi yẹn pé kò síbi tí afẹ́ kó lè fẹ́ dé. Àmọ́ káwọn má gbàgbé wípé what goes round comes round. Èmi mo sọ bẹ́ẹ̀.
Níran ọlámi níran, kí ló dé kó dákẹ́ ẹnu ẹ̀ sinmi jágbajàgba tó ń sọ? Dákun, kí ló bí Sẹ̀san fẹ́ fi kú ọmọ ẹ̀ sí nígbà táwọn òbí tiẹ̀ ọ̀pá? Ṣé ìdùnnú tiẹ̀ wá ni kó fojú sunkún tiẹ̀ náà ni?
Tí n bá kú kò lè dùn wọ́n, kò lè pa wọ́n lẹ́kùn. Kó tó fẹ́ nìyẹn. Owó tó fẹ́ dá mi òun náà ti dá mi yẹn. Ṣé èmi wọ́n wá èmi náà wọ́n ṣe sùkú èmi nígbà wọ́n ṣe kú sí mi káwọn kan máa fìbọn lé mi kiri èmi. Ọlọ́run yọ wọn pé mo ti kú òsùkú káyọ̀ àti mo ṣe wá sùkú ilé ìṣẹ̀lẹ̀ ni òkú á sùn, àwọn bọ́ọ̀sì máa wọlé, máa pa ọgbọ́n abí wọn pátápátá, máa pa ọmọ tó bá bímọ lẹ̀, máa rún ẹbí wọn pátápátá. Èmi ni mo sọ bẹ́ẹ̀. But wọ́n save cause àti kú òsùkú so wọ́n jẹ, but wọ́n tún wá jẹ lọ kó máa yá àwọn náà pé òbí tó bá ṣe irú ẹ̀fọ́ mọ́ ẹ̀ ó máa ti kàbá wọn gbẹ̀yìngbẹ̀yìn bẹ́ẹ̀ ni.
Ìsinmi rádaràda dúró, sóògùn owó ló fẹ́ fi ọ́ sí ni àbó oògùn òkìkí ló kù tí ọmọ wọ́ ọmọ rẹ̀ káàkiri? Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Sórí níjọ́ tí mo bá ìwọ àti bàbá rẹ̀, tí mo bá yín lórí awuyewuye kan níjọ́ ọmọ wálé yín jọ́ náà lọ́hùn, ó rí i pé mo sọ fún ọmọ ní kò sí gáfárà fún wa, èmi rẹ̀ lọ́rọ̀ ọ̀rántí. Wo níran ọ wà bí kan sí i lọ́nà, ó fún mi ní ààyè díẹ̀ kì í ṣe ìwọ ọmọ bá mi.
He stubborn. Stubborn.
Lọ́rùn kọ̀ọ̀lì ayùn wòmí wà jókòó, ọ̀rọ̀ wà, èmi rẹ̀ jọ ní ọ̀rọ̀. Jókòó báyìí. Òbí Sẹ̀san, wo kò sí bá ṣe pèrè ajá tá à ní pèrè ìkòkò tá a fi ṣe. Dẹ́ẹ̀dẹ́ẹ́ nira họ àwọn ègùn lọ sọ bẹ́ẹ̀ lédè tiẹ̀. Àbọ̀ ọ̀gbọ́. Ọ a máa fọ ọmọ wọ́ ọmọ, bá a bá ní àfọmọ wọ́ ọmọ àálù kan pa ọmọ ìrí bákan náà lọ́wọ́ ẹni.
Uncle mi, ṣé ìwà tí Níran hù lójú ayé mi yìí ṣé ó bọ́ sí? Ṣé bó ṣe ń ṣe ní ojú ayé mi yìí ṣó bọ́ sí? Ní ọmọ tí à ń gbèrò pé a máa fẹ̀yìn sílẹ̀ fún. Ṣé tá a bá fẹ̀yìn sílẹ̀ fún eléyìí, ṣé kò ní ba ẹ̀yìn jẹ́? Uncle, máa bẹ̀yìn jẹ́, kò lè tẹ́yìn ṣe.
Elédùà ò ní jẹ́yìn rẹ̀ ó bàjẹ́, ojú rẹ̀ gan ò ní bàjẹ́. Wò ó níbi tọ́rọ̀ dé dúró yìí, ewúrẹ́ lọ sá wọlé aláwọ̀ yìí o, àfi ká na sùúrù sọ̀rọ̀ ọ̀hún. Àbọ̀ ọ̀gbọ́, ó ṣe sùúrù tọ́pọ̀ àti wípé gbogbo ohun tí Níran bá ṣe, ìwọ dákun fi yá mi, fi yá mi jọ.
Uncle, ìgbà wo ni mo fẹ́ fi ọ̀rọ̀ Níran ya yín dà? Ẹṣin ń jẹsẹ̀ mọ́lẹ̀, ó ń tàdíréke, ẹlẹ́ṣin mọ̀ ọ́ jó. Ẹ̀yin ò jẹ́ kẹ́ṣin mọ̀ pé ìyà ló ń jẹ.
Lóòótọ́ ni ìyà ń jẹṣin ní tòótọ́, ṣùgbọ́n ẹṣin fúnra rẹ̀ ò mọ̀ pé ìyà ń jẹun. Ìdí nù tó ṣe pé bọ́mọ bá jágbọ́n kúkú lẹ́ẹ̀rùn, ó yẹ ká sì wọ́gbọ́n sínsìn sí padò nínú òjò. Àbí Yorùbá mi ò yé nísìn? Jẹ́ ń yọ ọlọ́gbọ́n kan. Gbogbo ibi tí Níran bá ti ń rówó ṣe fújà káàkiri ìgboro, gbogbo bẹ́ẹ̀ mọ́ fi ò tilẹ̀kùn mọ́ lásìkò yìí. Kó o tilẹ̀kùn bẹ̀ láti pa, bóyá ẹnu ẹ̀ tó ti fẹ̀hùn, bóyá yóò lè padà pò. Yọ àmọ́ pélé ní jábí ọ̀dẹ̀.
Uncle, ìyẹn nìkan kọ́. Àìníyàwó Níran kò jẹ́ kó máa behave bí ẹni tó responsible. Tó bá ti ní bùkátà tó ń gbọ́ ni orí ẹ̀ á ti pé, uncle.
Fáàrí ìyá ní ṣe káàkiri
Kò yé mi.
Sọ wá ráyé báyìí nísìn, bàbá rẹ ò ní pẹ́ dé láti ìlú òyìnbó mọ́. Mo ní kó o ṣètò ìyàwó ká lè bá a rí ọ gẹ́gẹ́ bí ọmọ tó nìkan sí. Tó o bá sì ti ṣètò rẹ̀, ìgbà náà là wà rí wípé gbogbo nǹkan ó ti ń lọ létòlétò. Àbọ̀ gbọ́, èyí tí mo fẹ́ sọ fún ọ ni wípé bàbá rẹ kọ́ ránṣẹ́ kú sí ọ o, òun kọ́ ló rán sí ọ. Ìwọ ni kó o tẹnu ara rẹ gbogbo ibi tó o bá ti fà jàngbọ̀n dé kó lọ tún bẹ̀ ṣe. Òkun ní kùnkùn nú ọmọ mọ́nú rẹ o.
Abẹ́ ọ̀rọ̀ máa yọ̀ tó ń dojú. Àríkàríkì ọmọ bàbá olówó. Oníṣẹ́ kò lábọ̀ àlápàrọ̀gùn. Ṣé onídìrọ̀lẹ́ o? Kálábùrẹ́dà tó mọ̀ pẹ́rù ló ń gbé lórí. Ṣé onídìrọ̀lẹ́ pátá?
Pẹ̀lú gbogbo nǹkan tó sọ sílẹ̀ yìí, ìwọ náà rí i pé o kì í ṣọmọdé mọ́ o. Ọ̀dọ̀ ẹ̀dẹ̀ nìkan wà tó o bá yó, ó yẹ kó o lè mọ̀ o. Níran ṣetán Láti ṣe ìyàwó pẹ̀lú ẹ̀. Ìwọ pàápàá, ó kọdún kan fún ẹ kó o parí iléèwé. Gbọ́n sọ́tún, gbọ́n sósì, kó o má ní ìyá tó bí ẹ òun ló ṣì ẹ́ lọ́nà o.
Mọ́mí, iṣẹ́ tí mo bá wá advice dé ọ̀dọ̀ yín, ṣé kò yẹ kí ẹ tọ́ mi sọ́nà?
Ọkọ mi, kì í ṣe bẹ́ẹ̀. Mo sọ fún ẹ, o kì í ṣọmọdé mọ́. Jẹ́ ń sọ fún ẹ, àṣeyọrí ó ṣe pàtàkì nígbèésí ayé ẹ̀dá. Kó o kàwé ẹ̀ parí, àṣeyọrí ńlá kan ni. Kì í sì ṣe kékeré àṣeyọrí o. Kó o fi ìfọ̀kànbalẹ̀ gbalé ọkọ ẹ lọ. Ó dáa, èwo ló wá ṣe nínú méjèèjì báyìí tí kì í ṣọ̀nà? Dáhùn.
Ẹni bá ń wọ́gun ẹgbẹ́ ó wá gbọ́gun lọ. Àná àgbẹ̀sọ̀ ni. Ẹni bá ń fẹ́ mọ̀ràn ẹgbẹ́ ó wá gbọ́ ìmọ̀ràn. Àná àgbẹ̀sọ̀ ni. Ọjọ́ mẹ́ta lọ́jọ́ ẹ̀dá láyé ṣe mọ̀ yẹn. Àná àgbẹ̀sọ̀ ni. Àná la lò kọjá ta sọ
Dúnní, owó ìrònú ìlú ìwà ṣó fẹ́ fi ìrònú ṣera iléeṣẹ́ kó tó lọ lé ọkọ ni? Àbò fẹ́ kí gbogbo ọdún 4 tó lò níléèwé yìí kó lọ lásán? Kálẹ̀mí nìwọ ni, mo mọ̀ nǹkan tí màá ṣe.
Kí ni nǹkan tó fẹ́ ṣe? Ẹ̀ Láìdé, kí ló fẹ́ ṣe?
Bí ọ̀rọ̀ ìgbéyàwó ṣe wà important sí níwọ̀n, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ education wà important sí ẹ. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó ready o, kó tó ready.
Láìdé, àǹtí Láìdé. Ṣé marriage yẹn ò kí ń ṣe career?
Tító, mi ò sọ pé ọ̀rọ̀ marriage wà important. Eléyìí tó wà important ni pé kí gbogbo wa ká ṣe tán nínú iléèwé láyọ̀ àtàlàáfíà ká máa lọ bí wa.
Oníṣe pàtàkì dákun ló ní ire. Ẹni bá ń wọ́gun ẹgbẹ́ ó wá gbọ́gun lọ. Àná àgbẹ̀sọ̀ ni. Ẹni bá ń fẹ́ mọ̀ràn ẹgbẹ́ ó wá gbọ́ ìmọ̀ràn. Àná àgbẹ̀sọ̀ ni.
Kó wọlé ni.
Tó ṣe mí ju tó máa lókè bọ̀jẹ̀. Báwo lọ̀rọ̀ yẹn á fà ìbàdí?
Ọkọ wa, ṣé o fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? All labour loss lọ̀rọ̀ tí mo bá dùn ní sọ. Kò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ mi rárá.
But ọ̀rọ̀ yìí ẹ̀ gan náà. Mo dẹ̀ believe pé ó yẹ kó yé òun náà. At least ìgbà tí daddy rí pé mo ti ready láti marry náà bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn nǹkan tó ń rọra ṣe fún mi wẹ́rẹ́ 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 ìgbà tó dé sí Nàìjíríà padà. Ẹ jẹ́ kó understand now.
Wàá jẹ́ kí daddy náà mọ̀ pé ẹran tó fẹ́ fokùn so ni ò gbórí dúró.
Sórí ìwọ àti ẹ̀ ọ̀rẹ́ ni yín. Rẹ̀ tí ń bá ọ̀rẹ́ yín bọ̀ kò ń ṣe ní kò ń ṣàná. Wọ́n ò lè bá mi bá sọ̀rọ̀. Look, sórí program tó wà nílẹ̀ yìí, mi ì fẹ́ nǹkan tó máa bàjẹ́. Jọba mi bẹ́ẹ̀ náà.
Èmi ò mọ̀ pé nìkan máa ń mọ ojú ọ̀bọ ju ọlọ́bọ lọ. Anyway, nǹkan tí mo kàn lè ṣe fún ẹ ni pé mo lè tẹ̀lé ẹ dé ọ̀dọ̀ ẹ̀ ká lọ́jọ́ bá sọ̀rọ̀. Kó lè mọ̀ pé mo try fún ẹ ní o. Torí mo ti force ẹ ṣe ẹ̀dódò, àmọ́ mi ò lè force ẹ kó mú mi.
Gbogbo agogo tí ẹ̀yin méjèèjì ń lù sí mi létí kò kọjá kógókógó. Bẹ́ẹ̀ ni kò dùn sí mi létí ní dùgbẹ̀dùgbẹ̀ tí à ń gbóhùn akèrèǹgbè. Èyí tó kàn lọ́rọ̀ níran ló ń sọ yẹn. Kí níwọ̀n náà farabalẹ̀ fẹ́mi náà?
Sórí, ìwọ ló kàn ń jẹ́ kọ́rọ̀ ẹ̀ máa di nǹkan tó ń le, kó ṣe nǹkan tó le. Tá a bá ṣe wedding tán, wàá dẹ̀ máa kàwé ẹ lọ. Very simple.
Èmi ò sọ pé kò rí bẹ́ẹ̀ o, àmọ́ institution méjì ò easy fún mi láti lọ lẹ́ẹ̀kan náà. Níwọ̀n, for God's sake, it's just one year. Ọdún kan ló kù fún mi. Ó dẹ̀ jọ nítorí Ọlọ́run, ìwọ náà farabalẹ̀ fún mi.
Má jẹ́ kémi náà jèrè ìtìjú.
Ẹ Dunni, nǹkan tí èmi fẹ́ kó understand ni pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó lọ́wọ́ daddy níran nú. Àmọ́ circumstances tó surround ẹ ni mo fẹ́ kó rò dáadáa.
Tito, that is the problem as well. Àwọn circumstances yìí náà beyond control mi. Ìwọ náà wò Tito, torí pé mo gbọ́ kúkú òjò kí n wá di ojú mi kí n da omi inú àgbà nù. Tí atẹ́gùn bá wá bá ọ̀run ṣọ̀rẹ́ tí òjò rọ̀ mọ́ ńkọ́, ibo ló fẹ́ kí n fojú sí?
Dènà, kí ló fún ẹ ní idea gbogbo pé nǹkan máa go wrong báyìí tó ń sọ?
Ìwọ ni ẹ bóyá kí n wá rí daddy kí n explain part mi fún wọn, bóyá wọ́n máa understand. Àti pé èmi àti mummy gan travel ní next week.
Níbo lẹ́ ń lọ?
Ẹ máa wà lórí òkè fún odidi ọ̀sẹ̀ kan torí message tí pastor wa pass fún wa. Wọ́n dẹ̀ sọ fún wa pé àdúrà ló ń gbọ́, kì í ṣe agbára.
Ṣé ẹ̀yin náà rí i pé ìyàtọ̀ ti ń bá ilé ayé ẹ̀ sìn? Ká ní mi ò bá fojú ẹ̀ winá bẹ́yẹn ni, kò lóhùn òye tí ò dáa. Ẹ rí ẹ̀yin ẹjọ́ fẹ́yàwó tán, ẹ rí i pé ilé ayé ẹ̀ máa straight ni, á wá máa behave be responsible person. Ẹ rí.
Ṣé ẹ rọ́pọ̀lọ́ tẹ̀ ń wò ó, tó bá wẹmi tútù tí ò kígbe òtútù, tírú rẹ̀ bá bọ́ omi gbóná ṣe lára ọ̀rọ̀ wọ̀, àti pé ìyàwó ẹ̀ tó fẹ́ fẹ́ hùn á, ọmọ ń ṣe gan o, ọmọ dáadáa ni, ó ní sùúrù, ẹ wò ó sì ní tìjú.
Yorùbá dẹ̀ ní nígbàgbọ́ pé ẹni tó bá ní tìjú ó lóhun gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ohun gbogbo ló ní wọ́n.
Akule. Daddy.
Ah, how are you? Ó máa pẹ́ díẹ̀, ṣé kò sí?
No, ibi tí mo tún yà lọ́jọ́ púpọ̀.
Okay.
Ẹ ǹlẹ́ o, ọmọ àpèwà àjòyè. Ọmọ ojú bá kan oògùn kan. Níran, ṣé òun rí ìyàwó ẹ̀ dáadáa?
Ah, bẹ́ẹ̀ ni, àárẹ̀ dáadáa. Ó kọ́ ìpọ́n àti màmá ẹ̀ ti travel báyìí sí.
Ah, ó ti ra fún un.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun o, tèmi bá rí èmi ọ̀bá sì gbà mọ̀ràn kan o, wípé kó yé tíráfù lásìkò yìí, kó fi tíráfù lẹ̀ fúngbà díẹ̀. Torí àwọn bàbá wa dé ẹ dé adájọ́ ìyàwó fún wọn ní kí èdè ẹsẹ̀ ìjò. Ẹ mọ̀ pé gbogbo nǹkan pẹ̀lú ìfura ni.
Kó lè dára náà bá a lọ ní sá.
Ṣé mọ̀ pé ó ti tójọ́ mẹ́ta gan tí mi náà ti bá sọ̀rọ̀ last. Àìwò bá mi pè lórí fóònù kí n tiẹ̀ gbóhùn ẹ̀.
Ó ti wá dáńgbà náà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ mọ́. Ìwọ ni kó tẹ́wọ́ àdúrà kó fi bọ́jú, kí gbogbo rẹ̀ ọmọ lọ́mẹ̀lọ́mẹ̀.
Ah, good, thank you. Hello, irọ́ sweetheart ẹ̀kọ́ bàbá ẹ̀ ní. How are you? Mo ló ti pẹ́ tí mo ti gbóhùn ẹ̀ ni.
Pé mo wà mí.
Mọ́mì ńkọ́? Oh, ah, bá mi gbé fún wọn, gbé fún wọn.
Ah, àwọn náà wà ń bẹ̀.
Yes ma, ẹgbẹ́jọ́ mẹ́ta ma. Àná mi o. Yes ma, ẹ kú palẹ̀ mọ́. Yes ma. Safe journey ma.
Èmi náà wà bí olórí ẹbí kí yín láyọ̀ lẹ́ẹ̀dẹ́ o.
Uncle mi náà ń sọ̀rọ̀. Wọ́n ṣì máa sọ̀rọ̀. Ẹ hold on.
Àdúpẹ́ o, àdúpẹ́.
Níran. Títú.
Kí ló ṣẹlẹ̀? Ṣé tí òwò bá ṣe, ṣé lómi ò ní ṣe ni?
My friend, get out, kó bá mi tilẹ̀kùn mi jọ.
Ní bá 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 jọ pé ní ọ máa bẹ́ẹ̀ jẹun lọ́pọ̀ òun òun òun. Gbàgbé wà sọ pé kíní kan ò ní ṣe kan, àdé máa ṣe. Máa mú ọ.
Ọláyẹmí, ẹ̀ torí pé mò ń ṣe bọ̀tí fún mi. Gbé kínní ìwà ìwà àtìtà.
Jọlọ jọlọ, jẹ́ kí mo máa wọ̀.
Má five no.
Jọ jọ náà, jọ nísìnyí ó yá, jọ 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 jọ.
Ọjọ́ ẹyẹ mi máa jẹ́ kó dọ̀jọ́ burúkú. Mo ti ń joyin bàbá má jẹ̀ǹjẹ̀ kóró mọ́ láyé. Mo ti ń mú dídùn má má jẹ̀ mú kíkan láyé mọ́. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní yùngbàyùngbà. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní mèrègèdè. Ẹ ọjọ́ ẹyẹ mi. Ọjọ́ ńlá tí mo ti retí ni. Ọjọ́ ńlá tí mo ti gbáradì fún. Mo ti pẹ́ bí pọ́rẹ́ pé mo fẹ́ yọ̀, kan wá bá mi yọ̀ lọ́jọ́ ẹyẹ mi. Ọjọ́ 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 ẹyẹ mi má jẹ́ kó dọ̀jọ́ ìbànújẹ́. Ọjọ́ ẹyẹ mi má jẹ́ kó dọ̀jọ́ burúkú. Mo ti ń joyin bàbá má jẹ̀ǹjẹ̀ kóró mọ́ láyé. Mo ti ń mú dídùn má má jẹ̀ mú kíkan láyé mọ́. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní yùngbàyùngbà. Ọjọ́ ẹyẹ mi bàbá kò dùn ní mèrègèdè. Ẹ ọjọ́ ẹyẹ mi. Ẹ ó jẹ àjẹyó, ẹ ó tún di lọlé, ẹ ó mú àmúyó, ẹ ó.
Uncle, wọ́n ní ẹni bá mojú ògùn láyé kó pa bìnní rẹ̀. Ṣe rí àpàdé àlòdé wedding yìí? Àtiwájú àtẹ̀yìn ẹ̀, ẹ̀yìn ló yé. Tèmi kan ní pé kẹ́ sọ pé iye báyìí ni a ní ìdí o, kí n sì kówó lẹ̀.
Ọmọ àpèwà àjòyè, owó ò ní tán lọ́wọ́ ẹ̀. Sórí ìtọ́ fẹ́ gbé kalẹ̀ ní ẹ̀ ń pè ní Adéyanjú, òun lọ yanjú ohun gbogbo. Àbọ̀ ọ̀gbọ́, èmi tó ń wò yìí, ẹ̀ orin Àkàndé Àbọ̀lọ́rẹ̀ lèmi ń tẹ̀lé ń tèmi.
Nice kọrin.
Ẹ̀yin náàsì tó dákọ̀ gan ni. Ó ní tí ọba ti sílùú, ó ní òsì jó. Tá a bá wá rẹ́ni tí ń jójó dàdàrà káàkiri ìgboro, ó ní ẹ jẹ́ àkíyèsí, ó ní abẹ́rẹ́ rẹ̀ kù kan láàrú tó yẹ kó gbà. Ngbò tí gbowó kalẹ̀, àbùsẹ̀ ti bùsẹ̀, owó ní kókó.
So uncle, kẹ́ ẹ pé níran sí ẹ̀gbẹ́ kó sọ gbogbo nǹkan tó ń bá nídìí fún yín pátá látòkè délẹ̀, kẹ̀dẹ̀ jẹ́ kí n mọ̀. Ó tán.
Ah, daddy, ẹ ṣé gan ni. Èmi àti wọn á sọ̀rọ̀ ńgbà yẹn sá.
Fi èmi ẹ lẹ̀, ẹ̀ kó sì wá fi asọ́dọ̀ Ọlọ́run ọba mi àṣekánmọ́kù. Ọlọ́run ní í so ohun gbogbo nínú ohun gbogbo. Kò sí ní tó ṣòro ṣe lọ́dọ̀ rẹ̀.
Kábíyèsí.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé bí ẹran èèyàn ṣe dùn tó lẹ́nu kìnìún, Ọlọ́run sọ ẹran Dáníẹ́lì, ó sì sọ di poison mọ́ kìnìún lẹ́nu. Kò jẹ́ ó lè fẹnu kàn dépò yóò gé jẹ. Ẹ̀ ta ní jẹ́ bẹ́ẹ̀? Ọba mi aláṣẹ wà.
So uncle, ẹ jẹ́ ká sọ gbogbo ẹ̀ di ọ̀la. Láàárọ̀ làkùtù báyìí, màá ṣẹ́tù yín. So ẹ lè kárí ọ̀run gbogbo tí a bá fẹ́ ṣe.
Ọ̀dà, ikú ò ní pa wá kó tó dọ̀la. Àátọ́ là á jọ̀la lọ. Ojú ẹ̀mí wa náà ni ó sì ṣe.
Àmín.
Àwa láàrò owó fi ṣe, àrà láàfíà fi ṣe. Kọ̀tán. Ọ̀kan ìyàwó sórí pọ́mọ tó bá gbọ́ ti bàbá mọ̀ jèrè bàbá rẹ̀.
Ah, ìwọ Ọlọ́run alágbára, Ọlọ́run ìyè, Ọlọ́run ìyè, ó ṣáà ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní àwọn ọmọ kìnìún á máa ṣe aláìní, àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run a kò ní ṣe aláìní ohun tó dára. Kí wá ló dé, ìwọ Ọlọ́run? Kí ló dé, ìwọ Ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, ọba tó yọ Hébérù mẹ́ta kúrò nínú iná àìlérò? Ọlọ́run ṣe wá ṣe báyìí fún mi? Ṣebí wọ́n ló yọ àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú ogun Íjíbítì? Ìwọ Ọlọ́run, kí ló dé tó gbógun Íjíbítì kan mi? Ọlọ́run mi o. Bàbá o, Ọlọ́run, kí ló dé? Ṣé bó ń sọ? Ó ní àwọn tí ó sìn ọ́, wọn kò ní jogún, wọ́n ní wọ́n máa jogún nǹkan rere. Kí ló wá jẹ́ Ọlọ́run ọba? Kí ló dé tó rí báyìí fún mi? Ọlọ́run.
Jésù Kristi yóò gbọ́ ohùn ẹkún rẹ̀. Wò ó, Ọlọ́run ọba ọ̀gá ògo. Ọlọ́run ọba tí ń bẹ láàyè tí kò yín jẹ. Nítorí pé òjò pa ọ̀tá títí tí kò yín jẹ. Ọlọ́run àwọn ọmọ ogun kì yóò gbàgbé ẹ̀, nítorí pé kò gbàgbé àwọn tí ń bẹ ní ìsà òkú. Á ń bèlè tí àwa tá ń bẹ láàyè tá sì ń sìn. Wò ó, Ọlọ́run ọba ò gbàgbé ẹnìkankan.
Alàgbà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́dùn ni kó má fi rònú ṣe rẹ̀ léṣe. Gbogbo nǹkan lọ́lọ́run ti ṣètò ẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Mummy, ẹnu wọn ní kí n gbàdúrà tàwẹ̀. Ṣé bí àdúrà tàwẹ̀ náà ni mò ń gbà ní nǹkan burúkú ti ṣẹlẹ̀ sí mi?
Orí ẹ̀ pọ̀ lórúkọ Jésù.
Ah, Jésù Kristi, àmín. Wò ó, dùn ni. Ọ̀rẹ́ ò já síbi kankan. Orin ọpẹ́ ló yẹ kí ó máa ti ẹnu ẹ jáde lọ́wọ́ yìí. Kí o máa fi ojoojúmọ́, kí o máa fi dárin ọpẹ́.
Ṣé o ti gbọ́? Wọ́n ní kó máa kọrin ọpẹ́. Àmín, àmín lórúkọ Jésù.
Mo lè mo bá mo tún gbà á padà. Mo lè mo bá mo tún gbà á padà. Mo lè mo bá mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi. Mo rè mo bá mo tún gbà á padà. Mo
Ẹni bá fẹ́ mọ̀ràn ẹjẹ́ ó wá gbọ́ ìmọ̀ràn. Àná àkẹsàn òní. Ọjọ́ mẹ́ta lọ́jọ́ ẹ̀dá láyé ṣe mọ̀ yẹn. Àná àkẹsàn òní. Àná la lò kọjá ta sọ pé ó ti kọjá. Àná àkẹsàn òní. Onílàwọ̀ tẹ̀ bá ti ta ń lò ní yàrá yòlò. Àná àkẹsàn òní.
Wedding Invitation mi mo mú wá fún ẹ.
Tító, mi ì lè gba IV lọ́wọ́ ẹ̀. This is not less than certificate of death to our friend Dunni. Finá jó ara ẹ̀ wò kó tó fi jó èèyàn ẹgbẹ́ ẹ̀.
Wo jọjọjọ Láìdé, gbàgbé gbogbo yẹn. I mean, Dunni ṣáà ló sọ pé òun ò ṣe. Èmi dẹ̀ ni mo fẹ́ ṣe, àbí kí ló bàdí ń bẹ̀?
Irú mi kan náà wá níbi wedding báyìí tó ní ẹni tó bá lójú lójú máa ń tì.
Oh, so ìwọ náà sọ pé o ò ní wá lọ́jọ́ ẹ̀yẹ mi nìyẹn o.
Kò rí bẹ́ẹ̀.
Yẹn náà dà.
Bọ́ inú mi á dùn IV tó fẹ́ fún mi tó bá lè fún Dunni kí gbogbo àjọ wa ṣe bọ́ọ̀rẹ́ láwa mẹ́tẹ̀ẹ̀ta.
Knock, knock, knock.
Ọ̀rẹ́.
What's up there? Báwo ni? Ṣé wàá okay? Yeah. Ṣé wàá pàǹtí ẹ̀?
Fine.
Pẹ̀lẹ́ díẹ̀. Ta ni mò ń wò yìí?
Tító, ọ̀rẹ́ wa kẹta tí mo sọ fún ẹ.
Irọ́ o. Bọ́lá lèmi mọ̀ sí.
Bọ́lá Tító ló ń jẹ́. School ló ti change orúkọ ẹ̀ pé ká máa pè ó ní Tító.
Ooo. Orúkọ púpọ̀ lọ̀daràn máa ń jẹ́. Bọ́lá tó gba Káyọ̀dé lọ́wọ́ mi lélẹ́yìí kẹ́. Òun ló tún gba níran lọ́wọ́ Dùnní. Ṣé irọ́ ni mo pa mọ́ ẹni?
Ké bòǹbò. Kọ́ máa ń dùn mí fún yín ẹ̀yin ọkùnrin yìí. Tẹ́ bá ti jẹ nǹkan tẹ́ fẹ́ jẹ tán, gbogbo promise tẹ́ make báyìí. Lọ́wọ́ voicemail nìyẹn.
Èmi kì í. Ah ah, ó mọ ìyá rẹ̀. Sórí nǹkan tí mi kàn fẹ́ kí wọ́n ṣe fún mi pé kàn sign life contract fún mi. Bó ṣe wà, ah, èkùrọ́ lalábàákú ẹ̀wà ni.
Mi ò believe ẹ.
Ibi tí máa kú sí mo dé.
Ìwọ ṣáà ti sọ fún mi pé gbogbo inú ilé yìí o, èmi ni mo wà in charge.
Take charge bo. Ṣọ́ọ̀ṣì èrè. Ẹ gbà mí, kí ni mo wò yìí?
Who is this?
Who is who? Ah, sọ mi ti di ẹ̀fọ́. Ó mọ̀ mi mọ́. Ah, àbọ̀ wá bá mi tiẹ̀. Àbí no? Ọkọ mi. Kí ló ṣe ní ọkọ mi?
Ìjọ ṣó ti fún ẹ lórúkọ?
Mo ní kí ló ṣe ní ọkọ mi?
Jọ ṣó ti fún ẹ lórúkọ? Wọ́n gba ìwé mi lórí, ṣó ti fún ẹ lórúkọ?
Ah, ó ti ṣí èrè.
Ṣó ti fún ẹ lórúkọ?
Olórí burúkú ni ẹ́.
Èmi jẹ́ wọn ká ní ẹ.
Jókòó, jókòó, jókòó.
Ọmọ mi ti ní ìjọ.
Ah, Káyọ̀dé ti jẹ̀fọ́. Káyọ̀dé ti jẹ̀fọ́. Ah, ó ti jẹ̀fọ́, máa pa mí lẹ́nìí ni. Ó ti jẹ̀fọ́.
Farabalẹ̀, farabalẹ̀.
Ó ti bọ́tà.
Kò má ṣe.
Níbo?
Bọ́tà lè ọkọ.
Wọ̀lẹ́.
Bọ́tà lè.
Wá.
Ẹjọ́, ta ló wà in charge nínú ilé?
Fara balẹ̀. Kí ló ṣe?
Káyọ̀dé, sọ̀rọ̀ o.
Farabalẹ̀ náà ṣe.
Sọ̀rọ̀ kí tó tún wẹ̀rẹ̀ tèmi lẹ̀, ta ló wà in charge nínú ilé?
Wẹ́rẹ́ mọ́ nínú mọ́.
Fi lẹ̀. Ó fẹ́ polówó ọjà ni.
Ah, olórí burúkú ni ẹ́.
Kí ló ṣe ẹ́?
Kúrò. Olú.
À ń sọ, ṣé yẹn ló wá yẹ kó máa embarrass mi?
Ẹ gbà mí.
I mean, Káyọ̀dé tà tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ gan. Òun dà lé ní. Orí mi tí mo fẹ́.
Bó o tiẹ̀ rí fẹ́, ṣó jẹ́ kó fẹ́ èmi ni? Ah!
Ọlọ́run ò kàn yín pọ̀ ni.
Olórí burúkú ni ẹ. Gbọ́kọ́ gbọ́kọ́ olówó lọ́nà jọ́gbọ́ olórí burúkú ni ẹ.
Kọ́sì kọ́sì kúrò lára orí ẹ̀ ò gbọ́kọ́ ni.
Olórí burúkú gbọ́kọ́gbọ́kọ́ olóṣì olófo bó ṣe rí àbí no. Wọ́n tiẹ̀ olóṣèlú àwọn wèrè tó ń bá rìn. Àwọn ilé dádì ẹ̀ náà máa fẹ́ next àánú ìṣe.
Ẹni bá ń wọ́gun ẹjẹ́ ó wà gbógun lọ.
Àánú ò ṣe mí.
Àná àgbẹ̀sán òní. Ẹni bá ń fẹ́ mọ̀ràn ẹjẹ́ ó wà gbọ́ ìmọ̀ràn. Àná àgbẹ̀sán òní. Ọjọ́ mẹ́ta lọ́jọ́ ẹ̀dá láyé ọmọ yẹ. Àná àgbẹ̀sán òní. Àná la lò kọjá ta sọ pé ó ti kọjá. Àná àgbẹ̀sán òní. Onílàwà tẹ̀bà tí ta ń lò ní yàrá yòlò. Àná àgbẹ̀sán òní. Ọ̀la lọ́jọ́ ńlá ọjọ́ tó mọ tójú wa lọ. Àná àgbẹ̀sán òní. Oníbọ̀wá dáná ọ̀la ń bọ̀ wá dòní. Àná àgbẹ̀sán òní. Ìbàjẹ́ àná ṣe ló dúró dẹni níwájú. Àná àgbẹ̀sán òní. Màdà bá wá gbẹ̀san òní ẹ̀ máa pariwo. Àná àgbẹ̀sán òní. Bó bá fẹ́ ìdàrọ́, má ṣe jogun lùtù láyé. Bó bá fẹ́ fara káṣá, má ṣe dọ̀rọ̀ má má ṣe ṣe kà. Ẹgbẹ́ burúkú ń bani láyé jẹ́, má má ṣe bá wọn pọ̀. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe ọ̀rẹ́.
Congratulations.
Oníṣẹ́ pàtàkì dákun ní ẹni bá ń wọ́gun ẹjẹ́ ó wà gbógun lọ.
Ọkọ ìyàwó. Congratulations. Pẹ̀lẹ́. Daddy. How are you?
Ẹni bá fẹ́ mọ̀ ẹjẹ́ ó wà gbọ́ ìmọ̀ràn. Àná àgbẹ̀sán òní. Ọjọ́ mẹ́ta lọ́jọ́ ẹ̀dá láyé.
Ọ̀yàwó. Ọ̀yàwó.
Ọmọkùnrin.
Tó. Tó. Yàtọ̀.
Yẹmi, kí ni gbélé? What's this?
Sẹ́mi lọ́ba, sẹ́mi lọ́ba, sẹ́mi lọ́ba.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ ṣé, olùṣọ́. Ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi.
Ẹlẹ́dàá mi, pásítọ̀, olùṣọ́, ah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá mi yìí náà gbọ́. Mo dúpẹ́, mo dúpẹ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ o. Ah, mo dúpẹ́, bá mi dúpẹ́. Ah, ọkọ mi, ó wà bí mo ṣe ń bọ̀. Ah, ìkúnlẹ̀ àbíamọ Ọlọ́run, mo máa dúpẹ́. Jésù, mo máa dúpẹ́. Wọ́n ni màmá máa sìn, wọ́n ni màmá bọ̀. Bí mo ṣe ń bọ̀ báyìí, ọmọ ṣọ́ọ̀ṣì tí wọ́n sọ wípé Níran àti ìyàwó ẹ̀ yẹn tí ó fẹ́, ibi tó ti ṣe ìgbéyàwó, ẹgbẹ́ ẹbẹ̀ ni mo gbà kọjá. Ariwo ẹkún ni mo máa gbọ́. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní bí ọkọ àti ìyàwó bọ́n ṣe wọnú ọ̀tà báyìí pẹ̀lú wedding gown wọn lọ́wọ́, bẹ́ẹ̀ lọ́mọkùnrin ọ̀hún wọlé dé tó lògò dúdú sójú, tójú ẹ̀ tó rìn nírìn wípé tata ló máa mú mi, ló bá lọ ṣàṣà. Bó ṣe déwájú wọn báyìí, ló bá mú ìbọn báyìí, ló ti kọ́ọ̀kì ẹ̀. Ló bá mọ̀ méjèèjì báyìí, àfi gbọ́là. Ẹlẹ́dàá mi o, mo máa dúpẹ́ tó wọ́n jẹ́ kórí mi ó burú lẹ́ni Ọlọ́run o. Ah, mo dúpẹ́ Ọlọ́run, ìwọ ni màá sìn, ìwọ ni màá bọ̀, mo dúpẹ́.
Ẹ rí i pé Ọlọ́run bá ló tó sìn báyìí. Ìyá wa, ẹ dìde. Tí a bá ń gbàwẹ̀, tí a ń gbàdúrà, kì í ṣe wípé Ọlọ́run bá ò gbọ́ àdúrà wa, àmọ́ ó níbi tó fi ń dí. Ǹjẹ́ Ọlọ́run bá tó sìn àbí ò tó sìn báyìí?
Ó tó sìn.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah, Michael mímọ́, Jésù Kristi, wá gba ọpẹ́ wa. Àwa máa dúpẹ́ fún ẹ.
Ẹni bá ń wọ́gun ẹgbẹ́ ó wá gbógun lọ. Àná àgbẹ̀sọ̀ ni. Ẹni bá ń fẹ́ mọ̀ràn ẹgbẹ́ ó wá gbọ́ ìmọ̀ràn. Àná àgbẹ̀sọ̀ ni. Ọjọ́ 3 lọ́jọ́ ẹ̀dá láyé ṣe mọ̀ yẹn. Àná àgbẹ̀sọ̀ ni. Àná la lò kọjá ta sọ pé ó ti kọjá. Àná àgbẹ̀sọ̀ ni. Onílàwọ̀ tẹ̀ bá ti.
Hey guys, gẹ́gẹ́ bí sọ̀rọ̀ tó wà lọ. Because àwọn boys ti kọjá boundary. Dem don pass them boundary. I dey vex, dey pain me.
Ẹ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti di ìgbín tó fi ẹnu kan yọ̀, dandan ni kó kú.
Ẹ wò ó, ẹ jẹ́ ká ní sùúrù. Kí ló tí ìle tó yẹn tó ti ń dọ̀rọ̀ pọ̀ máa kú? Ẹ jẹ́ ká ní sùúrù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ká tó tẹ̀síwájú, àbí kí lẹ rò?
Yẹmi, kí ló ń sọ lẹ́nu yìí? Kí ló ń jábọ́ lẹ́nu ẹ̀? O fẹ́ máa fọwọ́ àgọ́ wa sẹ́yìn àbí? Àpò ti sọ̀rọ̀, that is final, no going back, àpadà sẹ́yìn o.
O rántí pé àwọn boys tó ṣiṣẹ́ yìí, wọn think twice kan tó strike wa. Tíkà tó lead wọn ìrànwọ́ la máa dog. A lè serve as lesson fáwọn boys àtòkù. Ó ní láti bite the dust, and that's what we do.
Ṣẹ́rí gèmí, Yẹmi ti target, èyí lè máa lọ fún operation.
Thumbs down for Tika. Thumbs down for Tika.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí mo ṣe? Ẹ jọ̀ọ́.
Bastard.
Ẹni tó bá fi idà pa ni, idà la máa fi pa. Níran ni target tó pa ẹ̀gbọ́n mi Festus lọ́jọ́ graduation wọn. Òun ló mú tèmi náà fi sún ikú òun àtìyàwó ẹ̀ sí ọjọ́ nǹkan ẹ̀yẹ wọn.
Torí ẹni tó bá juni lógun ló ń tu. Tí a bá fi ìdàrọ́ dá padà, kò léèwọ̀. Mo mọ̀ pé ikú lè rí ẹ̀ṣẹ̀. Mo ṣetán láti gba ìdájọ́ mi.
Wo Yẹmi, má wulẹ̀ fẹnu ṣèdájọ́ ara ẹ̀. Ilé ẹjọ́ ló máa ti gba ìdájọ́ ẹ̀ lábẹ́ òfin. Gbogbo ìjìyà tó bá wá tọ́ sí ẹ pátápátá, ìyẹn wà lọ́wọ́ ìjọba. Officer.
Sir.
Take him away. Take him away.
Ẹni bá ń wọ́gun ẹjẹ́ ó wá gbógun lọ. Àná àgbẹ̀sọ̀ òní. Ẹni bá ń fẹ́ mọ̀ràn ẹjẹ́ ó wá gbọ́ ìmọ̀ràn. Àná àgbẹ̀sọ̀ òní. Ọjọ́ mẹ́ta lọ́jọ́ ẹ̀dá láyé ṣe mọ̀ yẹn. Àná àgbẹ̀sọ̀ òní. Àná la lò kọjá ta sọ pé ó ti kọjá. Àná àgbẹ̀sọ̀ òní. Onílàwà tẹ̀bà tí ta ń lò ní yàrá yòlò. Àná àgbẹ̀sọ̀ òní. Ọ̀la lọ́jọ́ ńlá ọjọ́ tó mọ tójú wá lọ. Àná àgbẹ̀sọ̀ òní. Oníbọ̀wá dáná ọ̀la ń bọ̀ wá dòní. Àná àgbẹ̀sọ̀ òní. Ìbàjẹ́ àná ṣe ló ń dúró dé ní níwájú. Àná àgbẹ̀sọ̀ òní. Mànà bá wá gbẹ̀san òní ẹ̀ máa pariwo. Àná àgbẹ̀sọ̀ òní. Bó o bá fẹ́ ìdàrọ́, má ṣe jogun lùtú láyé. Bó o bá fẹ́ fara káṣá, má ṣe dọ̀rọ̀ má má ṣẹ̀ṣẹ̀ ká. Ẹgbẹ́ burúkú ń bani láyé jẹ́, má má ṣe bá wọn pọ̀. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe ọ̀rẹ́ mi o. Oníṣe pàtàkì dákun ló ní ire. Ẹni bá ń wọ́gun ẹgbẹ́ ó wá gbógun lọ. Àná àgbẹ̀sọ̀ òní. Ẹni bá ń fẹ́ mọ̀ràn ẹgbẹ́ ó wá gbọ́ ìmọ̀ràn. Àná àgbẹ̀sọ̀ òní. Ọjọ́ mẹ́ta lọ́jọ́ ẹ̀dá láyé ṣe mọ̀ yẹn. Àná àgbẹ̀sọ̀ òní. Àná la lò kọjá ta sọ pé ó ti kọjá. Àná àgbẹ̀sọ̀ òní. Onílàwà tẹ̀bà tí ta ń lò ní yàrá yòlò. Àná àgbẹ̀sọ̀ òní. Ọ̀la lọ́jọ́ ńlá ọjọ́ tó mọ tójú wá lọ. Àná àgbẹ̀sọ̀ òní. Oníbọ̀wá dáná ọ̀la ń bọ̀ wá dòní. Àná àgbẹ̀sọ̀ òní. Ìbàjẹ́ àná ṣe ló ń dúró dé ní níwájú. Àná àgbẹ̀sọ̀ òní. Mànà bá wá gbẹ̀san òní ẹ̀ máa pariwo. Àná àgbẹ̀sọ̀ òní. Bó o bá fẹ́ ìdàrọ́, má ṣe jogun lùtú láyé. Bó o bá fẹ́ fara káṣá, má ṣe dọ̀rọ̀ má má ṣẹ̀ṣẹ̀ ká.